Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Àwọn playlist wa lélẹ́yìí ní orí Yorùbá Man Code. So playlist wa alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ pé wọ́n máa ń fi kíní bẹ̀rẹ̀ channel ká má lọ máa wo fídíò láti wájú padà lọ sẹ́yìn. So gbogbo nǹkan tá a bá ń wò, so a lè yé wa yékéyéké. So playlist wa àkọ́kọ́, ìyẹn ni Yorùbá Man Code. Tẹ́lẹ̀ tó ní 31 ní, ìyẹn ni playlist wa àkọ́kọ́, ibẹ̀ ni kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. So kí gbogbo nǹkan tẹ́ bá ń wò, tẹ́ bá ń kà, kó lè yé yín. Then ẹ bá ti kúrò lórí Yorùbá Man Code, then Yorùbá Man Code Git. Láti Yorùbá Man Code Git, ẹ lọ sí Yorùbá Man Code with GitHub, ìyẹn ní kẹta. Láti Yorùbá Man Code with GitHub, ẹ lọ sí Yorùbá Man Code Backend, Yorùbá Man Code Backend Development, ìyẹn ní playlist wa kẹrin. Tẹ́ bá ti wá wò yẹn tán, ẹ padà wá sí, ó jọ pé ẹ wá síbí Yorùbá Man Code Artificial Intelligence. Tẹ́ bá ti wo bẹ̀yẹn tán, kẹ́ wá kúrò ńbẹ̀, kẹ́ wá sí Yorùbá Man Code Understanding JavaScript. Tẹ́ bá kúrò ńbẹ̀ yẹn, then playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí náà ń pè ní Yorùbá Man Code Understanding the Terminal and Commands. So ibi báyìí mo ti send website wa kí àwọn èèyàn káàkiri àgbáyé lè rí website. So ibi báyìí ni mo ti ṣe yẹn. So lélẹ́yìí Yorùbá Man Code Understanding Terminal and Commands. Ẹ wá sọ pé kí ló dé tó jẹ́ pé mo gbọ́dọ̀ wò ní bó ṣe tẹ̀léra wọn, torí wípé bó bá ṣe ń gòkè sí mọ́ ni ìmọ̀ ṣe ń kún mọ́. So kó lè yí àwa ará lé jù bẹ́ẹ̀ lọ. Ká tún tẹ̀síwájú. Nínú ètò wa tòní, a máa sọ̀rọ̀ nípa bá a ṣe fẹ́ tún button tí ó ṣiṣẹ́ dáadáa nínú fídíò tá a ṣe kẹ́yìn. A máa sọ̀rọ̀ bá a ṣe fẹ́ tún ṣe. Tá bá click button yẹn, á gbé aṣọ mẹ́ta wá. Tá bá tún click ẹ̀ lẹ́ẹ̀kejì, á tún gbé aṣọ mẹ́ta wá. Tá bá tún click ẹ̀ lẹ́ẹ̀kẹta, á tún gbé aṣọ mẹ́ta wá. So a máa sọ̀rọ̀ bí a ṣe máa tún ṣe. So tó jẹ́ pé tá bá ti click ẹ̀ lẹ́ẹ̀kan, á gbé aṣọ mẹ́ta wá. Wọ́n kàn click ẹ̀ lẹ́ẹ̀kejì, kò tún ní ṣe bẹ́ẹ̀ mọ́. So ìyẹn la máa sọ̀rọ̀ nípa ẹ̀ tọ̀tẹ̀. Máa post content yìí, ó máa wà nínú, báwo mo ṣe fẹ́ sọ, á wà nínú JavaScript, torí JavaScript la máa fi ṣiṣẹ́ yẹn. So eléyìí tá a máa ṣe nínú program wa lénìí nìyẹn. Ká tún máa bẹ́tò lọ. Tẹ́ bá wá sórí website wa níbí, ẹ máa rí wípé ṣe rí bí website ṣe rí báyìí. Tẹ́ bá wá sórí ẹ̀ níbí. So tẹ́ bá wá sórí website wa níbí, ẹ rí pé mo ń bọ̀ níbí. Ẹ máa rí wípé tá bá ti dé bí ẹ̀yin tẹ́ tí ń bá program wa lọ, tẹ́ tí ń bá program wa bọ̀. Ẹ rí i pé tá bá scroll down, tá bá click lórí button tó wà ń ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n refresh. Website wa gbogbo àgbáyé ló lè rí o. Ẹ̀yin tẹ́ bá ń bètò wa bọ̀ from our last program, website ti lọ sàgbáyé. So ẹ rí i pé .com ni, kì í ṣe wípé orí kọ̀ǹpútà wa nìkan lélẹ́yìí wà, máa gbogbo àgbáyé ló lè rí. Tá bá ní, so tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Bísọ́lá Aláṣọ gbéṣẹ́ fún mi báyìí, mo ti gbé website ẹ̀ sórí internet fún gbogbo àgbáyé láti lọ rí bẹ́ẹ̀. So kẹ̀kẹ́ mọ̀. So tó bá yẹ pé gbaṣẹ́ lọ́wọ́ Bísọ́lá Aláṣọ báyìí pé ẹ fẹ́ máa polówó aṣọ fún lórí internet, wọ́n ní website ẹ máa ṣe website tiẹ̀ fún. Òun náà lẹ ti ṣe. Ó kàn yẹ pé nǹkan tó bá wà ní pé kẹ́ ẹ kọ sínú website òun, kẹ́tẹ́ bá nǹkan tó bá sọ fún yín pé kẹ́ ẹ kọ sínú website òun ni ẹ máa kọ sí fún. Kò ní ṣe pé ẹ kàn kọ, a kàn kọ nǹkan tó wù wá bí eléyìí, á sọ nǹkan tẹ́ fẹ́ kún fún, nǹkan tó fẹ́ káwọn èèyàn rí, bí wọ́n fẹ́ fídíò ní, bí a fọ́tò ní, ẹ gbé gbogbo ẹ̀ sí. So wá ní pé show clothes that we have now and price. Mo kò tó bá click lórí button, ó lọ sínú database wa níbi tá a gbé sí lórí internet. So nínú ledger wa, mo pé ledger wa báyìí, ledger àgbáyé lélẹ́yìí, kì í ṣe ledger tiwa nìkan. So ó lọ sínú bẹ̀, ó lọ kó àwọn aṣọ tá a ní tá a ti kọ sínú ledger, ó gbé jáde fún àwọn customer wa. Ṣùgbọ́n button yìí ó ní problem kékeré kan. Tá a bá tún click lórí button yìí lẹ́lẹ́kejì, torí button ni, a tún lọ, a tún ṣe 1 2 3 again. Tá a bá ti ṣe lẹ́ẹ̀kẹta, ṣe 1 2 3 lẹ́lẹ́kẹta, ìyẹn ò dáa. So a nílò láti tún yẹn ṣe. So nǹkan tá a máa ń ṣe nísìnyí, a máa lọ sí visual, a máa lọ sí inú folder wa lórí desktop níbi tá a gbé Bísọ́lá Aláṣọ sí. Folder Bísọ́lá Aláṣọ wa lélẹ̀. A wá right click lé lórí. A wá ṣe, kí la fẹ́ ṣe? A ní open with code. So tá a bá open with code, òun lélẹ̀.
So database wa tàgbáyé tó wà lórí Heroku, bá ṣe ń connect mọ́ lélẹ́yìí wọn. And then so wọ́n lẹ́ ń wò yìí. Àti rìn jìnnà gan nínú ètò yìí. So ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀, tẹ̀lé sì ń bá wa tẹ̀síwájú, mo kí yín, ẹ kú oríire o. A tún máa bẹ́tò lọ. So ẹ wá ní pé báwo la ṣe fẹ́ ṣe báyìí, ọ̀nà ni mò ń wò yìí. So a nílò láti mò ń bọ̀. So nígbà tá a ti dé orí kọ̀ǹpútà wa padà báyìí, ẹ mọ̀ pé tí àgbáyé la gbé síbí, a ní whole world, ledger àtàgbáyé lélẹ̀, ṣùgbọ́n a fẹ́ kí kọ̀ǹpútà wa connect mọ́ ledger àtàgbáyé mọ́. So a máa comment ẹ̀ out. So ẹ wá sọ pé báwo ni mo ṣe ń comment nǹkan out? Mo tẹ control àti question mark papọ̀. So bá ṣe ń ṣe nìyẹn. So eléyìí kẹ́, mo fẹ́ dá eléyìí padà, mo fẹ́ uncomment ẹ̀. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ká comment nǹkan out? Ó túmọ̀ sí wípé code tá a kọ síbẹ̀, a fẹ́ kí kọ̀ǹpútà kó kà, a fẹ́ kó lò kó fi ṣiṣẹ́. So máa wá sórí selection níbi tí máa ní, ẹ jẹ́ kí n wò bí a mo lè rí comment ńbẹ̀. Lélẹ̀ toggle block no, lélẹ̀ toggle line comment, control plus slash. So tí máa tẹ eléyìí báyìí, mo ti uncomment ẹ nìyẹn. So mo fẹ́ kó connect mọ́ ledger tó wà lórí kọ̀ǹpútà wa, ìyẹn mo fẹ́ kó lò. So nǹkan tó kù báyìí ni wípé kí n start server wa ní orí bí. So ṣe tá a ṣe máa ṣe yẹn ni wípé a wà síbí àti wà ní tí máa tẹ ls báyìí, tí máa tẹ ls tí máa kó, so máa tẹ node server.js. So ó yẹ kí yẹn start server wa fún wa. Okay, server listening at port 8080. So a bá wá síbí, tá bá copy link, jẹ́ pé a lè copy ẹ̀, mo lè tẹ control and click, wá tẹ hold down, tẹ bá tẹ control, mo lè tẹ click lé lórí ọjọ́ pé a ṣì fún yín bí mo ṣe ń wò. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò náà. A jáde òrìṣà bí ó dẹ̀ ṣí síbí fún wa. Ó nìyẹn, ó ṣe ibi ìbàjẹ́ jẹ́ pé ibi ìbàjẹ́ ló wá ṣí sí, ṣùgbọ́n ẹ jẹ́ ká copy ẹ̀. Mo fẹ́ mú á wù mí ká ṣe lórí Google Chrome, Firefox lélẹ̀. So ká lọ ṣí bí. Ṣé ẹ rí Bísọ́lá Aláṣọ website wa ló load yẹn? Tí mo dẹ̀ click lórí bí, database tó wà lórí kọ̀ǹpútà, ledger tó rí kọ̀ǹpútà wa ló ń bá sọ̀rọ̀ ń sìn, kì í ṣe ledger ti àgbáyé. Tó àwọn sọ pé báwo ni mo ṣe ṣe nígbà tí mo ní eléyìí tí ledger tàgbáyé lélẹ́yìí, mo lè báyẹn náà sọ̀rọ̀ látòrí kọ̀ǹpútà bí mo ṣe ń wò ó, ṣùgbọ́n ó ṣeé ṣe kó má gbà fún mi torí àwọn security. Ṣùgbọ́n tí tó tẹ́ bá ń ṣe lórí kọ̀ǹpútà yín, tẹ́ fẹ́ wò bí website tí nǹkan bá bàjẹ́, ṣe sẹ́mi ṣe máa ń ṣe lélẹ́yìí. Ṣùgbọ́n aláwọn tó tún nímọ̀ ìjìnlẹ̀ jù mí lọ tó ṣe kan ní ọ̀nà mìíràn. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ledger tàgbáyé, ẹ gbọ́dọ̀ máa fi dánṣẹ́ wò, àfi yẹn dánṣẹ́ wò pé nǹkan bàjẹ́, mo fẹ́ tún ṣe, ẹ wá connect mọ́ ledger tàgbáyé, ẹ wá ń kọ code lé lórí máa ṣe bẹ́yẹn. Ẹ wá sọ pé kí ni ìdí? Ìdí ni wípé tẹ́ bá ṣe àṣìṣe tó dẹ̀ jẹ́ pé bíbá ilẹ̀ kọ orúkọ gbogbo customer sí, tẹ́ bá ṣìṣe lọ pa gbogbo ẹ̀rẹ̀ ńkọ́, ìyẹn ò ní dáa. So ledger ti orí kọ̀ǹpútà yẹn tó jẹ́ wípé ledger tá a fi ń ṣe practice, ẹ̀yìn ilẹ̀ tí mo máa kọ code lórí, tó bẹ́ẹ̀ bá ti code yẹn bá ti wá jiná dáadáa, ẹ ṣe wá ẹ wá comment eléyìí out pé code kí code má ṣiṣẹ́ mọ́, pé ẹ wá comment eléyìí kò pé tàgbáyé yẹn. Tẹ́ bá ti gbé tàgbáyé sí, ẹ really ṣe test kankan nìyẹn. Nǹkan tẹ́ kàn fẹ́ ṣe ni pé ẹ fẹ́ send ẹ padà sórí website tí àwọn customer lè máa rí lò. Ẹ wá sọ pé ṣé ledger méjì péré lèèyàn máa ń ní ni? Rárá o, bí company bá ṣe tóbi sí ni. Ṣùgbọ́n ó máa dáa kéèyàn ní tóbi ledger mẹ́ta. Ìkan fún ká máa fi dán code wa wò bí a code wa bí a ń ṣiṣẹ́ dáadáa. So then ledger kejì ni pé ká fi test yẹ, ká gbé fún àwọn èèyàn, ká ní ìgboro pé ká lo website yẹn wò pé ṣé ó ń ṣiṣẹ́ mọ́ ṣe yẹ kó ṣiṣẹ́. Tí tó bá ti wá tẹ́ni tá, so ẹni tó kọ code á dán wò, tẹ́ni tó kọ code bá ti dán wò, then àwọn kejì òun náà tó dán wò, wọ́n dán wò bí a wá sọ pé ta làwọn kejì yẹn. Ó lè jẹ́ ẹnikẹ́ni nígboro, bí àwọn bí ẹni, ó lè jẹ́ bí ẹni 20 tó jẹ́ wípé àwọn ọkọ̀ code tiwọn nìkan lọ sí website kan lọ lò kán wò bí gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. So táwọn yẹn bá ti tún dán wò tó dáa, ledger kẹta kẹ ní àwọn àgbáyé òní ìta àgbáyé nìyẹn. So gbogbogbò nìyẹn, gbogbo yẹn àmọ́ wá ti dán wò àti mọ̀ pé mo ń ṣiṣẹ́ dáadáa. So reason, but ledger méjì lèmi ń lò báyìí torí wípé mo bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. So nǹkan tó kàn báyìí ni wípé a máa wá síbí, sọ pé àtẹ button lẹ́wọ́ tó tẹ̀lé kejì báyìí, ó tún load ẹ̀ lẹ́lẹ́kejì. Problem yẹn wá láti inú JavaScript wa.
So a máa need láti ń bọ̀, a máa nílò láti ṣe fix, tún JavaScript yẹn ṣe. Bíbá ní ìṣòro yẹn ti ń wá. Ó ṣe jẹ́ kí n tún ṣe àwọn nǹkan míì pẹ́pẹ́pẹ́ náà. Ká máa wò ń bọ̀. So ẹ rí i pé code tá a kọ síbí, ẹ wá sọ pé ṣé mo ti máa ń sa code ni? Rárá, mo ṣe ń kà náà ni. Ń bọ̀. So ohun tá a máa ṣe ni wípé a máa declare variable kan sí inú gbogbo code wa. So a máa ń pè yẹn ní global variable. So global variable ń bọ̀. So bá yẹn ń spell ẹ̀ lélẹ́yìn, jẹ́ kí n fi ọyìn ara lé. Ń bọ̀. Eléyìí à nílò eléyìí mọ́. Eléyìí mo fi ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ rí i pé mo comment out ayọ̀ yẹn kúrò. So wọ́n á pè nǹkan tá à ń sọ yìí ní global variable. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ global variable? Àpótí ló ń jẹ́ bẹ́ẹ̀. Àpótí tó jẹ́ wípé gbogbo code tó wà nínú website wa ló máa lè rí àpótí ọ̀hún. Ẹ wá sọ pé, ah, ṣé yẹn wá dáa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ nípa ṣe fẹ́ kórí náà nìyẹn. A rí àwọn àpótí kan tó jẹ́ pé ibi tá a bá dá wọn sí, inú àpótí tá a bá dá wọn sí, àpótí tó bá wà nínú ẹ̀ yẹn nìkan ló lè rí nǹkan tó wà nínú ẹ̀. Ṣùgbọ́n ẹni àpótí nǹkan tó bá ti pè ní global, ó mean pé àpótí tẹ bá ṣe, tẹ pè, tẹ dẹ̀ sọ pé global variable ni, ó mean pé káàkiri gbogbo app yẹn, nǹkan tẹ bá kó sínú àpótí yẹn, gbogbo ibi tẹ bá ti fẹ́ fi code tẹ fẹ́ fi wo nǹkan tó wà nínú ẹ̀, gbogbo ẹ̀ láti gbà yín ní ààyè. So tá a bá ń kọ code, ẹ gbọ́dọ̀ máa mọ orí branch tẹ wà. Ẹ bá sọ pé, ah, kí ló tún jẹ́ branch? Ah, ìtẹ́ tí ń bá program wà bọ̀ yẹ kẹ́ ẹ ti mọ̀ yẹn. Ẹ wá sọ pé kí ló jẹ́ branch? Orí git branch. Ẹ mọ̀ pé orí gbogbo code wa ẹ̀ là ń save sí orí íńtánẹ́ẹ̀tì pé kí tó bá di pé kọ̀ǹpútà bàjẹ́, kí gbogbo ẹ̀ má kàn sọ dànù. So ẹ máa kọ́ tẹ sí ẹ. So ẹ wá sí command prompt bí akíntẹ̀ tó ń ṣe lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ wà lẹ́kẹ̀ẹ́ lè rí. Tẹ bá ti click lórí window, tẹ start nìyẹn, tẹ CMD, command prompt, ẹ click lé lórí, ẹ tẹ cd, ìtumọ̀ yẹn ní change directory, kúrò nínú àpótí tá a wà lọ́wọ́lọ́wọ́, ìyẹn C users the sky, àpótí kan ní the sky. Cd means kúrò nínú àpótí yẹn kó lọ sínú àpótí. So ẹ wá sọ pé báwo ni mo ṣe tẹ quote? Shift àti button tó wà lẹ́gbẹ̀ẹ́ enter. So the open quote, then mo right click láti paste. Ah, mo ti right click lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré mo fẹ́ ṣe. Ok, nígbà tí mo right click, so mo delete eléyìí. So mo tún tẹ shift mọ́lẹ̀, mo tẹ button tó wà lẹ́gbẹ̀ẹ́ enter yẹn, quote. So JKL semicolon quote ló máa tẹ̀lé mi ṣe wò. So tẹ bá ti tẹ bẹ́yẹn, tẹ ti close quote, ẹ tẹ enter. So mo ti kúrò nínú àpótí tán pè ní C users the sky, mo lọ sínú àpótí tán pè ní C users the sky desktop Bisola Aláṣọ, torí àpótí Bisola Aláṣọ wa, inú àpótí tán pè ní desktop la gbé sí. So tí máa tẹ dir directory, so ìyẹn túmọ̀ sí wípé sọ gbogbo nǹkan tó wà nínú àpótí kó kà á jáde fún mi. So mo ti tẹ̀, òun náà ló gbé jáde lójú ẹ̀rọ amóhùnmáwòrán. So ńgbà tá a ti dé inú àpótí, ibẹ̀ ni bí git folder wa wà. Yìí tẹ́ tí ń bá program wa bọ̀ tipẹ́, ẹ ṣe kẹ́ mọ̀, ibẹ̀ ló wà. Ẹ bá fẹ́ mọ̀ pé báwo ni a ṣe fẹ́ mọ̀ pé git folder ni, tẹ́ bá tẹ git status lé lórí, báyìí pé git folder ní lóòótọ́, a fún yín ní rèsì, ó láwà on branch master right now. So normally èèyàn kọ code lórí master branch rárá o. Orí June branch ló yẹ ká ti kọ code, ká wá má jẹ ma master. Bí a kì í ṣe bẹ́yẹn. So nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni pé àtẹ git restore dot, pé gbogbo àwọn àyípadà tá a ti ṣe, pé kó má gbà wá láàyè. So git restore dot, gbogbo àwọn àyípadà tá a ti ṣe lénìí, pé kó dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Àyípadà tá a ṣe péré mọ́ ni wípé àyọ eléyìí náà nìkan náà ni. So màá close eléyìí, màá ní don't save. So nǹkan tá a máa ṣe báyìí ni wípé ẹ rí pé ó ti dá eléyìí padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Tó kàn ní wípé a máa lọ sórí Bitbucket, a máa lọ create June branch lórí oṣù June la wà. So òun lélẹ́yìí lórí ní Bitbucket, lórí GitHub là ń lò, ṣùgbọ́n Bitbucket náà bí eléyìí náà ló ṣe ṣiṣẹ́. So orí master branch tá a wà ń sìn, a máa, mo tẹ̀ fẹ́ sọ, a máa create branch tuntun láti orí master branch. So ìyẹn la máa ṣe. Mo máa click lórí master báyìí. Jẹ́ kí n wo branch, five branches. Okay.
Lórí master ọ̀bọ̀ dọ́gbọ́n wá code. Wá sọ pé ṣé mi ò wá sórí ní ibo kan mélòó la lè yà sórí. View all branches. Láti yẹ bí nǹkan tí mo gbé síbi tí ojú ẹ ń bọ̀. Oh, mo ti rí ìdí tí ò fi gbà ká create branch ni wípé, jẹ́ kí n fi hàn yín. Mi ò tí ì sign in. Báwo mo ṣe fẹ́ create branch láì sign in? So a máa sign in. Mo béèrè orúkọ, mo tẹ̀ sí sign in. Ìgbà máa tó sign in, mo lè create branch. Mo ṣáà rí pé mo ń lọ bẹ̀, kò béèrè lọ́wọ́ mi pé kí n fẹ́ create branch ni. So a wá sórí master branch bí master. I click ń bí find, ó ṣe wá gbé find or create a branch wá. So branch tá a really fẹ́ ní June. June, jẹ́ kí n wo orúkọ tí mo fẹ́ sọ. Jẹ́ kí n kọ́kọ́ lọ sórí àwọn branch wọn, kí n lọ gbórúkọ wọn láti bẹ̀. So eléyìí, máa copy orúkọ branch yìí. So máa padà lọ sí orí master branch. Then mo copy ẹ̀. Wá sọ pé báwo mo ṣe copy ẹ̀, mo tẹ Control C. So máa wá sí orí bí bọ̀ eléyìí, ẹ gbé find or create a branch wa, máa tẹ̀ síbí. Mo máa sọ June, oṣù June làwà yìí. So gbogbo iṣẹ́ tí máa ṣe lóṣù yìí, ìbínú branch ló, inú ẹ̀ka ẹ̀ ló máa wà. So mo lè mọ bí màá lè rí bí mo ṣe ń ṣe website yẹn, bí mo ṣe ń yí padà, mo ṣe gbogbo ẹ̀ ṣe ń tẹ̀síwájú, gbogbo ẹ̀ màá lè máa fojú bá lọ. So máa tẹ̀ ó sọ yẹ, ó ní mo fẹ́ create branch láti master. Nǹkan tí mo fẹ́ ṣe ni create branch. So mo ti click lé lórí báyìí. So iṣẹ́ tí mo rọ yẹn, ó ti ṣe. So àwa sí orí terminal wa níbí, àtẹ git fetch. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo àwọn nǹkan tá a ṣe lórí íńtánẹ́ẹ̀tì lọ́hùn, a fẹ́ gbọ́ ní orí kọ̀ǹpútà wa níbí. Ó lóun gbọ́ látòrí íńtánẹ́ẹ̀tì, ó lọ fetí sílẹ̀ wá látòrí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ ẹ bá wà lórí íńtánẹ́ẹ̀tì àti bá íńtánẹ́ẹ̀tì sọ̀rọ̀ látòrí kọ̀ǹpútà yín, torí íńtánẹ́ẹ̀tì ní kíni dúdú yìí bá sọ̀rọ̀. So a fẹ́ ṣòro náà pè ní command prompt, bí ta ti ń pàṣẹ fún kọ̀ǹpútà. So a copy eléyìí. So branch tuntun tá a ṣe create lélẹ̀, olórí pa ṣe create new branch, ẹ̀ka. Lórí ẹ̀ka yẹn, a kà tẹ git checkout, a fẹ́ lọ sórí ẹ̀ka yẹn, ó tán. So wá ti sọ pé a fẹ́ lọ sórí ẹ̀ka yẹn, ó ti lọ sórí ẹ̀ka yẹn. Ó ní switch to a new branch. So ó ní branch set up to track origin June. Ó mean wípé ẹ̀ka yìí o, òun ó tọ́ka sí ẹ̀ka tó wà lórí íńtánẹ́ẹ̀tì. So tá bá yí ohunkóhun padà mí báyìí, a lè dà sínú ẹ̀ka tó wà lórí íńtánẹ́ẹ̀tì. Orúkọ kan náà lẹ̀ka méjèèjì ní, kàn jẹ́ pé ẹ̀ka yìí wà lórí kọ̀ǹpútà wa, ilé wà lórí íńtánẹ́ẹ̀tì. Mo ti ṣàlàyé ẹ̀ sẹ́yìn sẹ́yìn. So ká tẹ̀síwájú. So máa tẹ git status báyìí, àgbẹ̀ a sọ fún wa orí, ó ní your branch is on date with, so ti 2023 orúkọ. Ok, very good. Ibẹ̀ yẹn la fẹ́ wà tá ti fẹ́ ṣe, tá fẹ́ ṣe lénìí. So tá bá padà wá síbí, ẹ wá sọ pé ṣùgbọ́n nǹkan kan ò yí padà mí báyìí. But báyìí inú àpótí à ń ṣiṣẹ́ wa, à ń kó inú àpótí. Ẹ̀yin tẹ́ bá ti wo git video wa, ayé yín. Ká tẹ̀síwájú. Ṣé ẹ rí i pé eléyìí tí mo ti nǹkan mo ti ṣe eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ rí i pé ó ti padà sí bó ṣe wà. So mo ṣẹ̀ tún máa tún yẹn ṣe ń sìn ní. Ẹ wá ní bó ṣe arọ́gbọ́n ta lè fi ṣe tí mi ò ní padà sẹ́yìn bẹ́ẹ̀ ni òkúkú wà. Ó kàn jẹ́ wípé bí n pé mo ń record fídíò lọ́wọ́, báwo mo ṣe fẹ́ sọ, ọ̀kọ̀ọ̀kan là á yẹ ẹsẹ̀ ń ṣòkòtò. So ọ̀nà tó rọrùn ni mo fi ṣe yẹn. So màá save eléyìí báyìí mo ṣe bó ṣe wà yìí. So tí máa wá sí orí command prompt níbí báyìí, tí máa sọ fún pé git status, kí ni ohun tuntun tí mo ṣẹ̀ ṣe? Ó ní mo yí server.js, ó ní mo yí fáìlì náà padà. Ó ní mo dẹ̀ wà ní orí branch tó ń pè ní June 2023. Ẹ wá sọ pé kí ló dé tí mo kọ́kọ́ tí mo dá padà sí bó ṣe wà tẹ́lẹ̀? Torí pé orí branch tí mo ti ṣe lẹ́ẹ̀kan yẹn, wọ́n pè ní master. So ní company tẹ́ bá ń ṣiṣẹ́ fún MTN àbí Glo àbí iléeṣẹ́ kí iléeṣẹ́ tẹ́ bá ń ṣiṣẹ́ káàkiri àgbáyé, master branch ni iṣẹ́ tá tí gba ti lù lóǹtẹ̀, tí company, tí CEO company, director tó fọwọ́ sí pé ó yá, ẹ máa jẹ́ kágbáyé máa rí irú aṣọ báyìí là ń tà, irú òfì báyìí là ń tà, ẹ button yẹn tó bá ti click kẹ̀kẹ́ báyìí la fẹ́ ṣe. Director ti rí, ó ti fọwọ́ sí pé ká máa tì fún àgbáyé kí gbogbo àgbáyé lè máa rí website yẹn bóun ṣe fẹ́. Ṣùgbọ́n ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kan, ibẹ̀ ni mo ti ń dán code wò, àìdán code wò lórí master branch. So ẹ máa create branch títí yín ni. So gbogbo àṣìṣe tí máa ṣe lórí branch kò lè affect Gbogbo company ó rí bẹ́ẹ̀ nìkan ló máa wà. Ṣùgbọ́n tọ́gà bá wá fọwọ́ sí pé kí n dà á pọ̀ mọ́ iṣẹ́ gbogbogbò, òun like iṣẹ́ tí mo ṣe, ìgbà yẹn ni màá tó dà á pọ̀ mọ́ master branch. So bá ṣe máa ń ṣe nìyẹn. Lọ ṣiṣẹ́ lórí master branch. Alright, àbá ẹ̀ṣẹ̀ burúkú nìyẹn. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ tí yẹn jẹ́ pé èèyàn lè báyìí pàṣìṣe ni a gbọ́, ṣùgbọ́n kó mọ̀ọ́mọ̀ ṣe tó dẹ̀ jẹ́ wípé mo yẹn gangan ni àwọn customer máa rí, kì í ṣe bẹ́ẹ̀. So òun lélẹ́yìn bí báyìí. Ẹ wá sọ pé ṣé èèyàn wá lè ṣàṣìṣe yẹn tó dẹ̀ jẹ́ pé ó máa kó wa lálẹ́ fún ni? Bí pé òṣìṣẹ́ máa ń pọ̀ nù company, tó bá jẹ́ pé company ńlá ni, ẹ lè tó bí èèyàn 20, àṣìṣe yẹn wọ́n á rí kó tó di wípé ó lọ fún gbogbogbò. So igi kan ò kì í dágbó ṣe nídìí iṣẹ́ yìí, so gbogbo a máa ń sowọ́pọ̀ ràn ara wa lọ́wọ́ ni. So nígbà tí mo ti ṣe yẹn, eléyìí lákọ̀ọ́kọ́. Then eléyìí tó tẹ̀lé ni wípé a fẹ́ lọ sínú bí main.js. Eléyìí tí a fi síbí báyìí, ó ti parí iṣẹ́ tiẹ̀. A yọ eléyìí kúrò. Ẹ mọ̀ pé code máa ń bí igi náà ni, ó máa ń dàgbà bí igi náà, pé mo ti tún yọ yẹn kúrò. Mo ní a fẹ́ create kíní kan tí a ń pè ní global variable. Náà lè léèyàn máa pe global variable yẹn ní var. Var means ṣí àpótí kan fún mi. Lórúkọ iṣẹ́ wo la fẹ́ kí àpótí ṣe? A fẹ́ kí àpótí yìí kó ṣe, mọ̀ ń bọ̀. As all available clothes now button being clicked. Ẹ sọ pé ah, orúkọ button mọ̀ gùn. Orúkọ tó bá wù yín lẹ́ lọ sọ button. Orúkọ tí mo fẹ́ sọ tèmi, orúkọ tí mo, orúkọ kì í ṣe button lélẹ́yìí lè náà pè ní variable, àpótí. Mo ní false. Ṣe rí nǹkan tí mo ṣe yẹn? Mo ní ẹ̀rí var has all available clothes now button being clicked. Ṣé wọ́n ti click button tí mò ń sọ yìí? Mo ní equals to false. False, wọ́n máa ń pè é lè ní boolean. Tẹ́ bá sọ pé kí ló ń jẹ́ boolean, ṣé òótọ́ ni àbí irọ́? Tẹ́ bá sọ pé òótọ́ ni, yẹn true. Tẹ́ bá sọ pé irọ́ ni, then false. So òótọ́ àti irọ́ ní ẹyẹ ẹyọ nínú ibi tá a ti ń kọ code yẹn náà pè ní boolean. Ẹ wá sọ pé òní lè jẹ́ kí n kọ boolean. So nǹkan tó máa ń pè nìyẹn. Ọ̀ àwọn kan tó jẹ́ pé àwọn alákọ láàárín wa, wọ́n lè pè ní bool. Àwọn tó tún lákọ sí, wọ́n lè pè ní flag. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan náà náà ń sọ ọ́, náà dẹ̀ pè lọ́nà mẹ́ta. So òníyẹn. So òótọ́ ni àbí irọ́, wọ́n lè pè ní boolean, wọ́n lè pè ní bool, wọ́n lè pè ní flag. Àdẹ́ náà bí ẹni yẹn bá ṣe ní mọ̀ jìnlẹ̀ sí, àdẹ́ irú èèyàn tó bá jẹ́ ńlá sọ ohun tó máa pè. Alright, to set eléyìí to false, a máa copy eléyìí, àwa sínú bí. Ṣẹ́rí code tá a kọ yìí, ó ní document dot get element by id show clothes available now. Kó lọ wá HTML element tán ní id show clothes available now. Eléyìí ni náà ń pè ní kí lórúkọ ẹ̀? Eléyìí náà ń pè ní id. Kó lọ wá element yẹn, wá HTML element yẹn. Mo ti ṣàlàyé nínú fídíò tó kọjá. So a pass eléyìí náà ń pè ní parameter, a pass ẹ̀ sínú function tá ń pè ní get element by id. Mi ò tí ì pè bẹ́ẹ̀ fún èyí tá a wà lérí, ṣùgbọ́n mo ti ń fẹ́ kẹ́ máa mọ̀ ní bó ṣe mo lo àwọn ọ̀rọ̀ kéékèèké tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ń lo ọ̀rọ̀ bó ṣe rí báyìí. Eléyìí parameter lélẹ́yìí. This is called a kàtà ń pè kíní ní string parameter. String parameter, string ni àwọn ọ̀rọ̀ tá a so papọ̀, tá a fi okùn dì. So gbogbo àwọn lẹ́tà wọ̀nyí, pélé méjì la fi di gbogbo ẹ̀ papọ̀. Àpapọ̀ lẹ́tà tá a bá ti fi pélé méjì dì náà ń pè ní string. So string tá a bá sọ pé ẹ pass nǹkan, ẹ sọ sí. So get element by id, ó dàbí ìwò ni, ẹ sọ eléyìí sínú ẹ̀. So nígbà tá ẹ sọ eléyìí sínú ẹ̀, get element by id, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Nǹkan kí nǹkan tẹ́ bá ti jù sínú ìwò yẹn, ìwò yẹn á dá element oríṣi nǹkan míì ló máa dá padà fún yín. Kì í ṣe nǹkan tẹ́ jù sínú ẹ̀ ló á dá padà, nǹkan míì la dá padà, nǹkan míì nípa nǹkan tẹ́ jù sínú ẹ̀ la dá padà. So tẹ́ bá ju handkerchief yín, tẹ́ bá jù sínú function tá ń pè ní pàláró, handkerchief funfun lẹ jù sí o. Ṣùgbọ́n ńgbà tó bá máa fi pàláró, bá yẹ pé aró blue lẹ gbé sínú ìwò, then handkerchief blue là jáde. Ṣùgbọ́n kì í ṣe wípé handkerchief funfun lá jáde rárá o, torí pé iṣẹ́ inú ìwò yẹn, iṣẹ́ tiẹ̀ ní wípé kó pa nǹkan láró. So function yẹn bí ìwò ló ṣe rí. Ẹ bá ti ju ọ̀rọ̀ yìí sínú ẹ̀, á lọ wá element yẹn wá láti inú HTML yẹn, lá tú jáde padà, ó máa tú jáde. Yẹn náà pè ní return.
Kó tó dá padà, kó kì í ṣe ohun ẹ̀gbin ohun ṣe tí mo kàn ṣe ṣàlàyé ẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. So add event listener. So eléyẹn ju element eléyìí, gbogbo ọ̀rọ̀ báyìí, element là ju padà, á ju element padà láti HTML. Tó bá ti jù padà, àwa sọ pé dot kó wọnú nǹkan tó jù padà yẹn, kó wọnú ẹ̀ lọ, kó fi etí sí nǹkan tó ìtumọ̀ ẹ̀ gangan mo ṣàlàyé yẹn, kó lẹ etí mọ́ bójú torí kò lè etí tẹ́lẹ̀, kó lẹ etí mọ́. Etí yẹn ni wípé tí ẹnikẹ́ni bá ti click, ẹnikẹ́ni bá click, tó click mouse ẹ̀ lórí kíní tó eléyìí jù padà yẹn, ọ̀nà eléyìí click, tó bá ti click lé lórí, kí àṣẹ tá a gbé sínú bí tá ń pè ní function yẹn, kí àṣẹ tá a pa síbí kó wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. So eléyìí ni ìdìdí tá a fi di gbogbo àṣẹ ọ̀hún papọ̀ náà ń pè ní function. So oríṣiríṣi àṣẹ la lè pa síbẹ̀, ṣùgbọ́n ní títí eléyìí ni pé kó lọ sínú lẹ́jà wá, kó lọ kó àwọn ọ̀rọ̀ tá a kọ sínú lẹ́jà, kó kó jáde, kó show ẹ̀ fún àwọn customer. Òun ni àṣẹ tá a pa síbí. So nǹkan tí mo wá fẹ́ ṣe báyìí ni wípé, ṣe rí function yìí? Mo ń bọ̀ o. Ṣe rí function yìí níbí? Function tá a pè tó ní mẹ́wàá òkè. So nǹkan tá a máa ṣe ni wípé a wá síbí, màá wá sọ wípé tó bá jẹ́ wípé eléyìí, has all available button been clicked, tó bá jẹ́ wípé kíní, tó bá jẹ́ pé ó jẹ́ irọ́, pé ṣé wọn ò tí ì click ẹ̀ ní, ṣe rí nǹkan tí mo kọ yẹn? If tó bá jẹ́ wípé àsọ pé tá bá wọnú àpótí has all available button, tá bá wọnú àpótí yìí lọ, tá bá rí i pé nínú àpótí equals to equals to, tá a yẹ̀ wò, tá a wọnú ẹ̀ wò, tá bá rí i wípé irọ́ ló wà ńbẹ̀, pé wọn ò tí ì click ẹ̀ rí, ẹ̀hẹ́n, inú wa dùn. So àṣì àfẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣe yẹn ni mo ṣe bá ṣe máa ń ṣe nìyẹn. Pin méjì yẹn, a fẹ́ ṣe nǹkan tó bá so nǹkan tá a fẹ́ ṣe yẹn ni wípé gbogbo code tó wà níbí ń bọ̀ o, gbogbo code tó wà níbí wọ́n máa ṣe. Ẹ má jẹ́ kí n ṣe báyẹn, bí a kí n delete eléyìí. Mo delete pin kan nínú pin méjì. So màá wá sí ìsàlẹ̀ níbí, màá tẹ enter fún, màá wá tẹ close níbí. Ṣó yé yín? So gbogbo àṣẹ yìí, àṣẹ kan lélẹ̀, àṣẹ lélẹ̀, gbogbo àṣẹ yìí, ìyẹn náà ń pè ní function. Èdìdì iṣẹ́ tá a dì papọ̀ náà ń pè ní function. So kí èdìdì iṣẹ́ yẹn, tó bá jẹ́ wípé wọn ò tí ì tẹ button yẹn rí, kò sẹ́ni tó tẹ̀ rí, tó jẹ́ pé irọ́ ni, tó jẹ́ torí pé ẹ rí i pé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ńgbà tí website bá kọ́kọ́ ń load, mo ní kò sẹ́ni tó tẹ button rí, torí ńgbà tí website ṣe ń load, kò sẹ́ni tó tẹ button rí lóòótọ́. Òótọ́ ni mo sọ. So mo ní kò sẹ́ni tó tẹ button yẹn, ṣùgbọ́n tá a bá click lórí button yẹn, tá a bá click lórí button tá à ń sọ yìí, mo ní tó bá yẹ pé àwọnú àpótí tí mo ti sọ wípé ṣé wọ́n ti tẹ button rí ni, tó ní irọ́ ni, tó jẹ́ pé irọ́ ni, tó pé pọ̀n ìtì tẹ̀ rí, then kó ṣiṣẹ́ tá a run, kó ṣe, kó lọ kó àwọn aṣọ wọ̀nyẹn wá nínú lẹ́jà fún wa. Ẹ wá sọ pé, "Ah, ok," but ẹ wá sọ pé, "Kí ibo ni kíní ìwà parí sí? Ibi tó parí sí lélẹ̀." Màá wá sọ ńsàlẹ̀ ń bí pé wọ́n ti tẹ button yẹn báyìí. Tó bá ti ṣiṣẹ́ yẹn lálákọ̀ọ́kọ́, ó yé yín, mi ò tún fààyè ẹ̀ sílẹ̀ pé tí wọ́n bá tún tẹ button yẹn kó tún dáhùn mọ́. Màá yí eléyìí padà sí òtítọ́ pé has all available close button been clicked? Inú àpótí yẹn, mo yí ohun tó wà nínú ẹ̀ tó jẹ́ irọ́ padà sí òtítọ́. So tí ẹnikẹ́ni bá tún padà wá tẹ button yẹn lẹ́lẹ́ẹ̀kejì gbà ó, tó click ẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, a ní atún eléyìí atún ṣiṣẹ́, a tún ní if all available buttons equals to false, a ní pé òun wọnú àpótí lọ, ǹjẹ́ ohun tó wà nínú àpótí jẹ́ irọ́? Ṣùgbọ́n bí n pé wọ́n ti tẹ button rí, tó jẹ́ pé mo ti yí ohun tó wà nínú àpótí padà kúrò ní irọ́ lọ sí òtítọ́. So irọ́ àti òtítọ́, tá a bá fi wọ́n wọnra wọn, torí ká fi wọ́n wọnra wọn la máa ń kọ is equals to méjì, even gan mẹ́ta ló dáa jù. So tá a bá fi wọ́n wọnra wọn pé ṣé irọ́ ó jẹ́ òtítọ́, a ní irọ́ ò jẹ́ òtítọ́. Tí irọ́ bá ti jẹ́ òtítọ́, dẹ̀ ń gbogbo ohun tó wà nínú bí ò ní ṣẹlẹ̀. So alákọ̀ọ́kọ́ tá a bá kọ́kọ́ tẹ button yẹn láti ṣiṣẹ́, bàbá tẹ̀ lẹ́yìn báyìí, kò tún dáhùn mọ́. So a máa save ẹ̀ báyìí. Now tẹ́ bá ti kọ code bí eléyìí, ẹ máa lọ dán wò. Eléyìí náà ń pè ní if statement. Ṣé lóòótọ́ ni eléyìí ni, ṣé lóòótọ́ ni ajá jẹ́ òbúkọ? Tó wáyé pé lóòótọ́ ajá jẹ́ òbúkọ, pọn omi láti inú kànga, kò gbèsè ti window.
Ṣùgbọ́n tájá ò bá jẹ́ òbúkọ, má ṣe. So àníyàn ń pè ní if statement, if. So a wà sínú bí server tá a ṣe ń báyìí, a máa tún paná eléyìí, a máa tún tàn ní. So mo máa cancel eléyìí, mo tẹ Control C, mo click nínú dúdú bí nínú terminal bí, mo tẹ Control C pé kó paná server yẹn. Ẹ̀yin tẹ́tí bá program wa bọ̀, ẹ̀ má tún máa yẹn. So màá tún tẹ eléyìí pé ọ̀yá, kó tún tanná server yẹn padà, torí tẹ́ bá ti ṣe àyípadà kan bíbá yẹn, gbọ́dọ̀ paná eléyìí kẹ́ tó tàn. Ẹ wá sọ pé, "Ah, ṣé wàhálà yẹn ò ti fẹ́ pọ̀ jù?" Ó tún lọ́gbọ́n míì tẹ́ tún lè gbà ṣe tẹ́ ní lílò láti máa ṣe lè, ṣùgbọ́n ibi pẹlẹbẹ láti mọ́ ọ̀lẹ̀ jẹ.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So ńgbà tá a ti paná server báyìí, tá a ti tún tàn, tá a bá wá débí, tá a bá refresh page, tá a click lórí button, yóò rí i pé ó wá lẹ́ẹ̀kìnní. Tí má tún lọ click lórí ẹ̀ lẹ́lẹ́kejì, mi ò kò yẹ kó ṣiṣẹ́. Ká tẹ̀ báyìí, ẹ rí i pé kò dáhùn, kò tún dáhùn mọ́. Ẹ̀ẹ̀kan àkọ́kọ́ yẹn ló máa ṣiṣẹ́ mọ́. So eléyìí tó ń load àǹkárá, léèsì, àdìrẹ ogún ní ọ̀nà tó pọ̀, ẹ̀ ìyẹn ò bójúmu. Ṣe ẹ rí button méjèèjì? Ẹ rí pé wọ́n lẹ̀ papọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. So a máa tún yẹn ṣe. A wà síbí, báwo la ti ṣe ń ṣe yẹn? Tí èèyàn bá ń taṣọ náà, show clothes that we sell, a lè filẹ̀ sí. Jẹ́ kí n wò báyìí. A padà wá sínú bí, a lọ sínú HTML wa, torí HTML yẹn, báwo ni button méjì a ṣe lẹ̀ papọ̀? Ní bíbáyìí, mo ṣe àwọn iṣẹ́ pélébé kan tí mo fi ṣàlàyé nǹkan kò yẹ kó sí lára Bísọ́lá Aláṣọ. So a yọ eléyìí kúrò. Kì í tí ṣe button mo fẹ́ ṣe báyìí o. Eléyìí ò yẹ kó sí mi. Mo kàn ṣàlàyé pé ẹ lè fi JavaScript, ẹ lè fi ṣe ìṣirò. Kì í ṣe wípé tẹ́ bá fẹ́ ṣe calculation, tẹ́ fẹ́ ṣe mathematics inú ẹ̀, ẹ lè ṣe inú ẹ̀. Mo kàn fẹ́ fi yẹn ṣàlàyé fún wa ni. Get element id ẹ̀fọ́, eléyìí ò nílò láti sinmi. Mo fi ṣàlàyé ọ̀rọ̀ fún èèyàn ará ilé ní ibi tí mo ti ń ṣàlàyé JavaScript. Ẹ bá sọ pé ibo ni mo yọ kúrò yẹn, mò ń bọ̀, màá ṣàlàyé fún yín, mò ń bọ̀. So tá a bá mú eléyìí, mo lè yọ eléyìí kúrò, kò yẹ kó wà ńbẹ̀. Tá a bá sọ pé tá a bá wá síbí, tá a bá refresh, ẹ rí pé mo ti yọ bẹ́ẹ̀. Kò yẹ kí A plus B wà lórí website àpè ní Bísọ́lá Aláṣọ. So ti yọ bẹ́ẹ̀. Ẹ rí pé àwọn button wọ̀nyẹn, mo bọ́ ẹ lẹ̀ papọ̀, kò bójú mu. So a máa nílò láti tún mẹ́yẹn ṣe. So iṣẹ́ tá a ṣe máa ṣe ni pé a lè right click lórí bí ká inspect ẹ̀. So mo right click, mo click inspect, ó ní show close button ni. So a lè gbé eléyìí náà máa ń pè ní developer tools, irinṣẹ́ àwa tá à ń kọ́ code lélẹ̀. Ó ní ẹ rí pé ìgbà tí mo gbọ́ lé, ó tọ́nà sí pé ibẹ̀ yẹn ni code yẹn, code nǹkan tó button tó show yìí. Jẹ́ kí n wo bí a mo lè pín ní ilé ìsẹ́gbẹ̀ẹ́ ń bí. Máa gbélé wá síbí. Ó ní button under, mo right click lórí ẹ̀, màá tún ní inspect. Ó ní button code tá a kọ ìrùn ló dé lé. Tá a bá ti ṣe code làwa máa ń kọ, ṣùgbọ́n ìgbà tá a bá ṣe website, eléyìí náà máa ń rí. So ó ní eléyìí ní show close button. So a wá sínú CSS níbí. Ẹ bá wá síbí, eléyìí náà styles CSS ló wà níbí. Eléyìí àtúnlè kọ CSS níbí yẹn ni. Nígbà tí èmi ń kọ́ṣẹ́ yìí, ṣé mo rẹ́ni ṣàlàyé fún mi bí eléyìí? Kọ́ ló ń ṣàánú fún wa. Ṣùgbọ́n àwọn náà mo ṣàlàyé fún yín nìyẹn. Tí ẹ bá click lórí bí, ẹ lè fi margin top sí, margin top. Àti pé báwo ni mo ṣe mọ̀? Ẹyọ kọ̀ọ̀kan náà la máa mọ̀. Margin top, àyè àyàfò tó wà lókè lókè ẹ̀, òun náà nìyẹn, margin top. So a lè fi eléyìí ṣe 20 unit pixels. Ṣe rí pé ó fi, ẹ bá wo bí, ṣe rí pé ó fà àlàfo sókè ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀? Ọ̀dọ́ nìyẹn, margin top. Ẹ wá sọ pé tí top bá wà, á mà ní bottom, ó kúkú ní. Àti ní margin, àlàfo tó wà lẹ́gbẹ̀ẹ́ button yẹn, bottom 20 pixels. Ẹ rí pé ó ti fààyè sí, ẹ rí pé button wa ti ń rẹwà mọ́. So a tún lè ṣe oríṣiríṣi nǹkan míì.
Ìyá tí máa fẹ́ kí button yẹn rẹwà sí. Ẹ yẹ ká lọ síbí, a lọ sórí internet, a lọ sórí Google. Wọ́n á ní beautiful CSS buttons, CSS buttons. Ìṣe gbogbo code lẹ nílò láti sá sórí. So àwa a kàn lè lọ sórí website báyìí. Ká lọ wo, wọ́n á ti ṣe oríṣiríṣi button tó rẹwà síbẹ̀. Tí wà ní ká wọ ilé tó bá wù wá. Ká dẹ̀ lo code ẹ̀ bí irú eléyìí báyìí, fine. Àbẹ̀rẹ̀ kú fine. A dẹ̀ click yẹn. So bí mo ṣe click yẹn, ó jọ pé wo code tí mo máa nílò láti ṣe button yẹn ló ti wà lọ́wọ́ mi. So tí mo bá padà wá sórí Bísọ́lá Láṣọ níbí, tí mo click níbí, tí mo tẹ paste, ó yẹ kó sọ̀kalẹ̀. Ah, kó sọ̀kalẹ̀. Alright. So a máa need àti delete ẹ̀. Mo ń click lórí wọn, mo ń delete ẹ̀. Kì í ṣe bí mo ṣe rò pé ó ṣe máa rí ló ṣe rí. Ẹ má worry nípa yẹn ṣá. Kò sí nǹkan tó wà níbẹ̀. Mo ń bọ̀. Okay. So mo máa ṣí notepad. Mo tẹ window R, mo fi gbé button eléyìí wá, wọ́n pè ní run. Mo tẹ notepad. Mo fẹ́ wo nǹkan tí mo copy látòrí website yẹn, Control V. Ah, kí ló dé? Ṣé tí mo copy ló pọ̀ tó báyìí? Náà ni. Ó pọ̀. Alright. A máa fi class sí. Kọ́tà láwọn fẹ́ lélẹ̀, wọ́n náà fẹ́ ká fi class kan sí tán pè ní button 32. So a copy eléyìí. A gbé wá sí orí website wa ń bí. Yàrá pé gbogbo code yẹn kì í ṣe èmi mo kọ yẹn bẹ́yẹn. Rárá. Èèyàn gbọ́dọ̀ máa, báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ fún yín? Kì í, mo sọ pé igi kan ò dágbó ṣe àbíkọ́. Ó ṣe rí náà nìyẹn. So wọ́n ní a fẹ́ ká fi class, wọ́n ní ká fi row of buttons sí. Ó wà okay, a lè ṣe bẹ́ẹ̀. Wọ́n á sọ pé iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe? Mi lè sọ pé oníṣẹ́ tó máa ń ṣe nígbà míì, kì í ṣe gbogbo ìgbà ló máa ń níṣẹ́ bí ó ṣe yé mi mọ̀ torí ìmọ̀kúmọ̀ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó ń sọ wípé kí ni element pé button ni, ṣùgbọ́n a ti mọ̀ yẹn tẹ́lẹ̀. But wọ́n ṣe nǹkan tán ní ká ṣe náà la ṣe yẹn torí wọ́n lè lò fún CSS. Wọ́n ní gbogbo code wọ́n ní CSS ni. So a copy gbogbo code eléyìí désàlẹ̀. A lọ sínú CSS file wa, CSS, nínú style.css níbí. A scroll down, a paste yẹ, a paste yẹ sínú tiwa. A nílò láti kọ fúnra wa. So màá wá sínú HTML padà, rí pé ìrọ̀rùn ló bá dé bẹ́yẹn. Ìrọ̀rùn ni. Ọ̀ṣùwẹ̀ wá sọ pé ó lè. Ẹ rí gbogbo code tó nìkan bá bẹ́yẹn ní ẹnìkan ló kọ yẹn. A nílò láti kọ. Kákan ó gbé síbẹ̀ fún wa ní pé tá a bá fẹ́ ká lò ó. Ẹ wá sọ pé ah, báwo ló ṣe bá nice bẹ́yẹn kẹ? Ah. Ẹgbẹ́ button kan náà tún lè lè àfẹ́ kí button yẹn kó ní yellow colour yẹn náà. So màá tún tẹ space bar, màá paste class sí. Ẹ mọ̀ pé class yẹn ti wà nínú CSS wa, so à ń bá button méjèèjì ṣiṣẹ́ papọ̀. Nǹkan tó wá kàn ní wípé mò ń bọ̀, ó yẹ kí n rántí. Ẹ̀hẹ́n, ṣé ẹ rí pé mo fi margin top àti margin bottom sí mi báyìí? Mo fẹ́ kí ààyè wà lókè àti ìsàlẹ̀. So mo máa gbé yẹn náà sí. Mo lè fi margin bottom yẹn ṣe 10. Bí a kì í fi tó kí n ṣe ní 10. Jẹ́ kí n fi eléyìí ṣe 10. So a wá sínú CSS wa ń bí. Ń bọ̀. Orúkọ eléyìí ni show clothes button available now. Show clothes button. So a wá sínú CSS níbí. A wá mi rò pé mo ti ṣe any code lélẹ̀ yẹn lórí. A lè gbé sísàlẹ̀ níbí. So a lè pè eléyìí ní button dot show clothes. Màá kàn kọ nonsense báyẹn. Mo mọ̀ pé kò correct o. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ dot yẹn? Dot yẹn túmọ̀ sí class. The class náà wọ́n pè náà máa lo dot máa rí pé ó ní button class show clothes, but kò correct. Ẹ wá sọ pé kí ló tí mo kọ nǹkan tí ó correct. Ìdí ni wípé mi ò há kíní sórí. So ọ̀rọ̀ tí mo kọ yẹn, mo kàn sáré fi ṣe onídùúró ni. Mo máa gbé correct ẹ̀ wá síbí. So kò sí pé mo spell ẹ̀ pé kò correct. So tá bá wò dáadáa, ẹ rí pé ID lélẹ̀, ṣùgbọ́n class ni mo dẹ̀ lọ lò. Mo lọ lo dot. Tó bá jẹ́ pé ID ni, ẹ máa fi pound sign lẹ máa lò dípò. So ẹ rí pé ó ti gbé ID wá, button ID oníyẹn ló máa wá kiri o. Then màá tún ṣe eléyìí míì, button méjì ló wà ńbẹ̀. So CSS, èdè CSS mò ń kọ lọ́wọ́ kí gbogbo ẹ̀ lè rẹwà sí mọ́. So àlàfo tó wà ní àárín button yẹn ni mò ń ṣe lọ́wọ́ sí. Then màá ṣe ìkejì ẹ̀. Ìkejì ẹ̀, mi ò fẹ́ kó ní margin top, kò sí nǹkan tá a fẹ́ fi ṣe.
Ẹ wá sọ pé kí lórúkọ button kejì ẹ̀? Mi ò máa sórí náà, mo máa wà lọ ni. Òun lè show clothes available now. Àgbé yẹn, àgbé wá sí inú CSS wa ń bí. CSS, àgbé síbí. Ẹ wá sọ pé kí ló tí mi ò fẹ́ kí lè ní margin top? Nígbà tẹ́lẹ̀ bá ti fi àlàfo 20 sókè tiẹ̀, tẹ́lẹ̀ fi àlàfo 20 sísàlẹ̀ tiẹ̀, button òun ló dẹ̀ tẹ̀lé, òun ló tẹ̀lé lórí DOM, lórí ní ojú website. So ńgbà tí eléyìí bá ti ní àlàfo 20, eléyìí tá a bá fẹ́ gbé sísàlẹ̀ kò tún ní, kò nílò láti ní àlàfo 20 lókè, torí pé àlàfo 20 ti wà nísàlẹ̀ tẹ́lẹ̀. So eléyìí àlàfo 20 yẹn, á ti pín àwọn méjèèjì sísàlẹ̀, á ti pín àwọn méjèèjì, á ti fàyè sáàrin wọn. So mo kàn nílò láti fi àlàfo 20 sí abẹ́ eléyìí tó tẹ̀lé ni. Ẹ jẹ́ ká lọ wò. So màá save gbogbo eléyìí, màá save ẹ̀, màá paná eléyìí, màá tún tàn, màá cancel eléyìí. Mo ń bọ̀. So mo click lórí bí mo tẹ Control C. Ẹ máa wò. Bí a kì í dẹ̀ refresh ẹ̀, bí a rí mú. Mo ní kó pa náà, jọ pé ó ti pa. Ok, ó ti pa. So màá tẹ up báyìí, màá tẹ enter fún. Ọ̀rọ̀ ìṣe tí mo rán ló ń ṣe. Wọ́n á sọ pé, ah, kí ló ṣẹlẹ̀, sáré ṣe ń sìn, mi ò mọ̀. So màá tẹ delete, kill terminal, àfẹ́ pa terminal yẹn. Eléyìí ò kì í ṣe pààyàn. Kill terminal ṣe tó ṣe ṣiṣẹ́ yẹn ò tẹ́ mi lọ́rùn. A wá sí terminal bí a click new terminal. So a lè right click lórí public bí ká sọ pé reveal in file explorer, open in integrated terminal. So ìtumọ̀ ni pé a ṣí wá sí inú tàbí tá a fẹ́ lọ. So a tẹ directory níbí, a tẹ cd sẹ́yìn, a tẹ directory cd cd dot cd space dot dot means pé inú àpótí tó wà, jáde sínú àpótí tó wà ń ta. So directory, so a tẹ node server.js, a tẹ enter fún. So wà tún start server yẹn, àwa sínú bí a refresh. Ṣe rí pé ó ti load? Ẹ rí pé button wa yellow kọ́ ni? Ṣe rí pé ó ti fine? Ṣé kò fine? Ó fine. Sábà click lórí bí báyìí, ẹ̀hẹ́n, ó dẹ̀ gbàṣọ wá wá. Ṣe mọ̀ pé eléyìí bójú mọ́mọ́, ó fine ju ti tẹ́lẹ̀ lọ? So ẹ wá sọ pé ẹ máa close eléyìí lélẹ̀. Ẹ wá sọ kí ló tó wá tóbi báyìí? Ẹ mọ̀ pé code ẹlòmíì ni a lọ gbé wá ní. So show closer with cell, a bá click ẹ nìyẹn. A lè ṣe kékeré. So a sọ pé báwo la ṣe fẹ́ ṣe yẹn? Mi ò tí mọ̀. A right click lórí ẹ̀ náà ni, a click inspect. A wá click lórí inspect, a wá síbí. So nǹkan tá a lè ṣe ni wípé a máa need àti kọ code kélébé kan. Ẹ click lórí eléyìí. Eléyìí mo click bẹ́yẹn. Eléyìí iṣẹ́ tiẹ̀ ni wípé kó fún wa láyè láti lè dánwò pẹ̀lú oríṣiríṣi kọ̀ǹpútà. So responsive, máa sún eléyìí wá sẹ́yìn. Ó yẹ kó gbà kí n sùn. Ok, kì í ṣe eléyìí. So mo ṣe sún yẹn wá, mo fà wá sí kí n lè ráyè sí mi báyìí. So ẹ rí i pé button ti tóbi báyìí. Mo fà eléyìí, eléyìí mo fà. So button ti tóbi sí, ṣùgbọ́n a fẹ́ kí button yẹn tóbi sí. So nǹkan tá a máa sọ ni wípé ẹ̀ ń bọ̀, mi tẹ̀ tí mọ nǹkan tá a máa ṣe bẹ́ẹ̀. A wá sí style.css torí CSS problem nìyẹn. So nínú code wa ń bí, a kọ kinní kan sí tá a máa pè ní, a lè sọ pé media all, màá ṣàlàyé o, max width 500 pixels. Aha, ti dá. A sọ pé button, a ní max width, I don't know, 400 pixels. But màá tún wá sọ wípé media all and min width is 501, àbí kí n sọ pé button. Ẹ wá sọ pé kí ni tí mo kó tí mò ń kọ yìí? Mo fẹ́ kí button, mi fẹ́ kí button yẹn tóbi jù ni.
Max width. Tí max width ẹ̀ bá jẹ́ 500, so tí ojú screen yẹn tí ò bá ju 500 lọ, àwọn ẹ̀rọ kéékèèké bíi cell phone, ojú wọn ju bíi 500, then button yẹn kò ń fúnra ò gbọdọ̀ tóbi ju 400. Ṣùgbọ́n tí ojú screen yẹn bá ti ju 500 lọ, then button yẹn fúnra ẹ̀ ṣé a nílò láti, a lè sọ pé 100% lélẹ̀, ó gba gbogbo ojú fèrèsé tán. Eléyìí láti máa sọ pé kò gbọdọ̀ ju 400 lọ. Ká lọ dán wò. So ìtumọ̀ code tí mo kọ yìí, mo ní media, ìtumọ̀ ẹ̀ ní wípé kọ̀ǹpútà àbí cell phone tá a bá ń lò, kọ̀ǹpútà àbí cell phone tá a bá ń lò, so kó béèrè lọ́wọ́ ẹ̀rọ tá a bá gbé lọ́wọ́, bó jẹ́ ẹ̀rọ àgbélọ́wọ́ ni, bó jẹ́ ẹ̀rọ laptop, kó béèrè lọ́wọ́ ẹ̀. So media, kí n tá sọ pé ibi ìtumọ̀ ẹ̀ mo lè túmọ̀ ẹ̀ sí fún yín nìyẹn. So code tá a fẹ́ kọ́ yìí, a fẹ́ kó bá gbogbo, bó jẹ́ laptop, bó jẹ́ cell phone, a fẹ́ kó bá gbogbo ẹ̀ ṣiṣẹ́. So kó béèrè báwo ojú fóònù, báwo lójú fóònù ṣe tóbi tó. Tójú fóònù yẹn ò bá tóbi ju 500 pixels lọ, àwọn bíi fóònù kéékèèké tá a máa mú lọ́wọ́, tó bá ti tóbi ju bẹ́ẹ̀ lọ, then button, gbogbo button tó bá wà ní website wa, button yẹn ó lè gba gbogbo ojú fóònù yẹn, kó gbà ní horizontal, tó bá dùbúlẹ̀, tó bá lay down, kó pẹlẹ horizontal, kó ṣáà pẹlẹbẹ, kó pẹlẹbẹ mọ́lẹ̀. So ó lè gba gbogbo ojú ẹ̀ tán 100%. But ṣùgbọ́n tó bá yẹ pé ojú fóònù yẹn tóbi ju 500 pixels lọ, yẹn bí laptop, iPad, then button yẹn ò gbọdọ̀ tóbi ju 400 pixels maximum width yẹ. So má ṣe ń kọ́ nìyẹn. So button, gbogbo button tó wà ní website là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Rí pé so a wà sínú bí and a refresh. Ṣe rí i pé ó jọ pé gan láì restart server, orí code tuntun yẹn orí mú. So tá bá inspect orí eléyìí báyìí, ṣe rí i pé àṣẹ tí mo pa fún yẹn ló gbọ́n sí yẹn? Ó jẹ́ pé 400 yẹn gán dẹ̀ ṣì pàpà fẹ́ tóbi, ṣùgbọ́n mi bá lè bí a kí n gbé sí bíi 300, 300. So I save eléyìí, so I refresh. Ṣe rí bẹ́yẹn? Ẹ̀hẹ̀n, ó ti bọ́ sí ìsàlẹ̀ fídíò, ó ti bójú mọ́ mọ́. Ṣùgbọ́n tá a bá wá lọ sí orí fóònù bí irú iPhone 12 Pro bí báyìí, ẹ̀rí button yẹn á gba gbogbo ẹ̀ tán, 100% tí mo set yẹn. So wọ́n tá a má ti click, wọ́n ṣe máa ṣiṣẹ́ náà. Ṣe rí pé ó ṣiṣẹ́, ó ṣe kó ṣiṣẹ́. So nǹkan tó kù báyìí ní ká commit code wa.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So kó tó di pé gbogbo àgbáyé, so gbogbo iṣẹ́ tá a ṣe báyìí, àwọn tó wà ní website wa tó wà lágbàáyé lórí Heroku níbi, tá a bá refresh ẹ̀, kò tí ì ní show. Ẹ rí i pé website yẹn á show o ilé bọ̀tẹ́ ilé tá a ti fi ránṣẹ́ sí orí kọ̀ǹpútà wọn lọ́hùn ló ṣe wọn máa show. Ẹ rí bó ti ní show A plus B, ṣùgbọ́n ilé tó wà lórí kọ̀ǹpútà wa ti yí padà. So iṣẹ́ tó wà lórí ẹ̀ka ti wà lélẹ̀ àti ìdàpọ̀ mọ́ master branch àti send ẹ̀ lọ sí àgbáyé kágbáyé lè rí. So àti ṣe yẹn. So ohun tó kàn ní pé tá a ti ṣe, tá a ṣe iṣẹ́ tá a ṣe tán yẹn, a wà sórí server.js wa ń bí, server.js wa. Then ẹ máa pé database ti orí kọ̀ǹpútà là ń lò, so a máa comment yẹn out níbí torí a lè send yẹn lọ sí. Tá bá ní pé kí àgbáyé máa connect mọ́ ti kọ̀ǹpútà wa, kò bójúmọ́. So lẹ́jẹ̀ àtàgbáyé ni àwọn àgbáyé máa connect mọ́. Tí kọ̀ǹpútà wa ní pé káwa fi yẹn kọ code, so tá bá kàn ṣàṣìṣe inú yẹn, kò lè kó wàhálà sílẹ̀. So mo ti ṣe gbogbo ẹ̀ náà. Tó kàn ní pé ká commit code wa lórí Git. So a wà síbí, a tẹ git status. A fẹ́ torí code tá a kọ ya gbọ́dọ̀ kó pamọ́ tí kọ̀ǹpútà máa bá jóná ńkọ́. So a tẹ git add. A fẹ́ lọ kó code yẹn pamọ́ sí orí kọ̀ǹpútà ẹlòmíì pé Ọlọ́run má jẹ́ ká rógun aburú bí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀ lè wà òkè.
So mo git add, mo copy eléyìí, mo highlight ẹ̀. So eléyìí báyìí, wá sọ pé wá mo tí mo click lórí ẹ̀, mo tẹ̀ mọ́lẹ̀, mo highlight ẹ̀ tán, mo right click. Tó bá ti right click, ẹ̀ copy ẹ̀ nìyẹn. So mo tẹ git add, then tẹ́ bá tún right click again, ẹ̀ tún paste ẹ̀ ni. So mo paste alákọ̀ọ́kọ́, mo tẹ space, mo paste ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, mo tún tẹ paste. So màá padà wá síbí, àwa tẹ enter. Ọlọ́run ó máa gbà. Kí ló ṣẹlẹ̀? Ọ̀, mo ti ṣe mistake lélẹ̀ public. Ó jẹ́ pé mo paste ìgbẹ̀yìn yẹn lẹ́ẹ̀mejì. Ó gbà. So àwa tẹ git status. Mo rí wípé lórí website, lórí ibi tá à ń kó code wá sí lórí GitHub, tá à ń tọ́jú code wa pamọ́ sí, pé gbogbo iṣẹ́ tí mo ti ṣe síbẹ̀, tá a bá lọ sórí commit, ó ní W3 School test, kò gbé orúkọ mi jáde. Orúkọ mi ló yẹ kó jáde níbí, ṣùgbọ́n W3 School test ló gbé jáde. Tẹ́ bá wá commit ṣiṣẹ́, orúkọ yín ló gbọ́dọ̀ hàn bí, ṣùgbọ́n orúkọ mi ò hàn bẹ́ẹ̀. So a máa lọ wá bá ṣe máa ṣe yẹn. Màá ní ń bọ̀. So mo lọ sórí Google, mo ní "change git name and email command". Ó gbé fún mi, ó láwọn àṣẹ tí màá pa fún lélẹ̀. So màá kàn highlight ẹ̀, màá lọ sórí Notepad. Notepad ẹ̀ á sọ pé, ah, Notepad yẹn a máa ń lò gan bẹ́ẹ̀ ni. So tí máa delete gbogbo nǹkan tó wà níbí, tí mo tẹ paste, ó ní kí n kọ orúkọ mi sínú bí. Orúkọ mi àkọ́kọ́ máa kọ sí, orúkọ mi tó gbẹ̀yìn máa kọ sí. So ẹ̀yin náà lẹ lè ṣe tí yín báyìí, kẹ́kọ̀ọ́ orúkọ yín sí. Ó ní user email, ó ní kí ni máa tẹ email mi síbí. Ó kàn yẹ pé email wo ni mo á fẹ́ lò báyìí? Ẹ jẹ́ ká wo email. Email ẹ, mo lè fi email yẹn lẹ̀, ṣùgbọ́n ẹ lè fi ẹ mo lè kọ, ẹ lè fi email, ká fi email lẹ̀. So bí email bẹ́yẹn, máa wá highlight bí ti dá bó ti wà. Ah, ọ̀sán wáyé pé but ẹ bá fẹ́, ẹ lè kọ email tìyín síbí. So a copy command yìí, máa lọ tẹ̀ lórí, mo copy ẹ̀, mo right click, mo copy, máa wá sórí bí, máa paste ẹ̀ bí. Mo ti tún lọ paste ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan péré mo sì fẹ́ ṣe lẹ́ẹ̀mejì yẹn. Ẹ̀ mo right click lẹ́ẹ̀kan, máa tẹ enter. Ẹ̀ màá tún, mo lè ṣe tí email náà, ìyẹn ò ṣe pàtàkì, ṣùgbọ́n mo lè ṣe copy. So eléyìí tó fi ń gbé W3 School jáde, tó wáyé pé iléeṣẹ́ lẹ́ ń bá ṣiṣẹ́, bó ṣe yẹ kó jáde, orúkọ yẹn lè kó jáde bẹ́ẹ̀, torí torúkọ yẹn ó bá ti jáde bẹ́ẹ̀, wọn lè mọ̀ pé yẹn lè ṣe. So tẹ́ bá wá tẹ git status báyìí, so tẹ́ bá tẹ git commit, tẹ́ tẹ git commit pé iṣẹ́ tá a ṣe, ẹ fẹ́ send ẹ lọ sínú June branch yín. Kí la ṣe lè ní? Change the styles of the button. Kọ button tó ń ṣe yellow yẹn, a ṣe fixed multiple table update on button click. So ẹ sọ pé, so ẹ ń ṣàlàyé iṣẹ́ tẹ́ ẹ ṣe. Then iṣẹ́ wo la tún ṣe ń bẹ̀? Then added margins to the button. Ẹ ṣe àṣàlàyé nǹkan tẹ́ ẹ ṣe. So fún àwọn tó kù tó bá ń wo iṣẹ́ yín pé iṣẹ́ báyìí báyìí lè ṣe, ẹ tẹ enter, git commit, then space minus m. A ṣe ń tẹ command yẹn ní àwa type iṣẹ́ tá a ṣe sínú pélé méjì. Wá tẹ enter, ẹ máa yẹn sórí ni bẹ́ẹ̀ ni. Wọ́n pẹ́ tẹ̀ tí ń ṣe ṣá, kò ní kò ẹ̀ á better mọ́. So tẹ́ bá ti tẹ enter fún, wọ́n pẹ́ tẹ̀ tí ń ṣe, kò ní dàbẹ̀ ní pé àsórí mọ́. So tẹ́ bá ti tẹ enter fún, ó ti wọ, ẹ ti commit ẹ nìyẹn. So tẹ́ bá tẹ git status báyìí, green tó show yẹn ò ní wú jáde mọ́. Àti omi iṣẹ́ yẹn ò ti save ẹ̀ sínú àpótí tá à ń pè ní June, iṣẹ́ June lélẹ̀. So a máa tẹ git push pé a fẹ́ kí àpótí kó da gbogbo iṣẹ́ tá a ṣe lé lórí kọ̀ǹpútà wa lénìí, kó ṣe ẹ̀dà ẹ̀, kó dà sínú àpótí tó wà lórí íńtánẹ́ẹ̀tì lọ́hùn. So eléyìí gangan ló ṣe pàtàkì jù. Tó bá ń bá àwọn iléeṣẹ́ ṣiṣẹ́, wọ́n lè lẹ kínní, wọ́n lè lẹ ọ̀rọ̀, wọ́n lẹ̀ mára ògiri pé má gbàgbé láti ṣe eléyìí o, torí tẹ́ ẹ̀ bá ti ṣe eléyìí, gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe orí kọ̀ǹpútà tó bá wà ló wà. Tí iléeṣẹ́ bá sì jóná, ó jẹ́ pé gbogbo iṣẹ́ tẹ́ ṣe, bó ti lè wù kó le tó, ó ti lọ nìyẹn o, unless tó bá yẹ pé gbogbo ẹ̀ ò jóná tán. Ṣùgbọ́n tó bá ti ṣe eléyìí báyìí, iṣẹ́ yẹn ti lọ sórí íńtánẹ́ẹ̀tì lórí kọ̀ǹpútà káàkiri gbogbo àgbáyé. So bí kọ̀ǹpútà yẹn kàn bàjẹ́, ẹ lè fà padà wá sórí kọ̀ǹpútà tuntun tẹ́ bá rà, kí ẹ lè tún máa bá ṣe lọ. So eléyìí ṣe pàtàkì gan, git push.
So gbàtà ti push ẹ̀, a máa need àti lọ merge iṣẹ́ yẹn mọ́ master. So a wà síbí, mo ti ṣe lè many times. So I had a recent compare and pull request. A lọ sórí pull request. So new pull request. Ẹ máa ẹ tẹ́ tí ń bá program wa bọ̀, ẹ ti mọ̀ nípa ilé. So a wà sórí June. So ó ní àwọn iṣẹ́ tá a ṣe ṣe lélẹ̀ wọn ilẹ̀ rí wọn. Ó ní Ayọ̀délé ṣẹ́ni pé ó ti gbórúkọ mi jáde, kò gbé W3 School mọ́. Ọ̀yà Ayọ̀délé ló kọ code wọn. So èmi mú gbogbo code wọn inú mi mú kọ gbogbo wọn gbé sí gbogbo ẹ̀ sí. Gbogbo ẹ̀ tẹ́ máa bá company ṣiṣẹ́, màá gbà yín níyànjú pé kẹ́ má dédé lọ gbé code kí code lórí íńtánẹ́ẹ̀tì, torí wọ́n máa ń bínú sí yẹn. Bí mo ṣe lọ copy gbogbo code tó jẹ́ kí button yẹn yellow yẹn, wọ́n fẹ́ kẹ́ fúnra yín gbé kalẹ̀, torí ẹni tó ní code tó bá rí i pé company ń fi code tó ń kọ pé ó fi ń jẹun, tó wọn dẹ̀ fún nǹkan lówó, ó lè gbé ilé iṣẹ́ tẹ́ bá ń bá ṣiṣẹ́, ó lè gbé wọn lọ sí ilé ẹjọ́, kó dẹ̀ kó wà lálẹ́. So tó bá yẹ pé ẹ̀ ń bá company ṣiṣẹ́ ni, kẹ́ gbìyànjú láti fúnra yín kọ code yín. Ẹ lè gbó tí ẹ kẹ́ fi ṣàríkọ́gbọ́n òun, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ kọ́ bó ṣe kọ́. Ẹ lè yí díẹ̀ díẹ̀ padà nínú ẹ̀ bó bá ṣe jẹ́. So a tẹ̀síwájú. So mo máa sọ pé create pull request. Mo ń sọ fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé iṣẹ́ pé mo ti kọ code o, ẹ wá lọ wò ó, ṣó tẹ́yìn lọ́rùn kí n tó dà mọ́ iṣẹ́ gbogbogbò. So máa kọ reviewers, máa forúkọ gbọ́ wọn tó yẹ kó check code yẹn, máa fi síbẹ̀ yẹn. So àwọn yẹn á get alert, wọ́n lọ check code tí mo kọ, tí wọ́n bá dùn sí tẹ̀ wọ́n á dà pọ̀ mọ́ iṣẹ́ gbogbo. Mo ní create pull request òun lélẹ̀ báyìí, mo ti create ẹ̀. So ńgbà tí mo ti create ẹ̀, so ó ní code tí mo ń kọ ẹ̀, ó ní kò sẹ́ni tó need àti approve ẹ̀, torí pé kò sẹ́ni tí company, fake company lélẹ̀. Ó ní kò sẹ́ni tó need àti approve ẹ̀, so a lè máa dà pọ̀. So merge pull request. Ó ní pé ṣó dá wa lójú pé a fẹ́ merge ẹ̀, àní merge. Ok, so àti merge ẹ̀ náà nìyẹn. So a bá wá sí orí bíbá yìí lórí kọ̀ǹpútà wa ń bí, á tẹ git branch, code yẹn ti pọ̀pọ̀ mọ́ master. Á jẹ git checkout master, a fẹ́ lọ sórí master branch wa. So a tẹ git fetch, git fetch. Ok, a tẹ. So master wa, a nílò láti ṣe kíní kan náà ń pè ní git pull. So gbogbo iṣẹ́ tó wà lórí master, àpótí tó wà ní master àti kọ̀ǹpútà wa gbọ́dọ̀ bára mu. Git pull la fi ń fa, la fi sọ pé ó yá, wo àpótí méjèèjì síra, nǹkan tó bá sọnù nínú kìíní kó fi sí kejì, àbí báwo mo fẹ́ ṣàlàyé, kó jẹ́ káàpótí yẹn bára mu. So but ti orí íńtánẹ́ẹ̀tì yẹn á ṣe ẹ̀dá ẹ̀, á dà sínú ilé tó wà lórí kọ̀ǹpútà wa. So àtẹ git pull kí master lè wá sí orí kọ̀ǹpútà wa. Ó ní àwọn iṣẹ́ tá a ṣe lélẹ̀. So tá a bá wá sí orí kọ̀ǹpútà wa ń sìn, master branch láì wà, even though gbogbo ẹ̀ bó ṣe rí tẹ́lẹ̀ níbí náà ló ṣe rí, ṣùgbọ́n orí master branch làwọn ń sìn. Tí n bá cancel eléyìí, tí n bá tẹ server padà, tí mo tún tanná sí, tá a bá lọ sórí website wa, bó ṣe rí lẹ́ẹ̀kan ló ṣe gbọ́dọ̀ rí. Tí ò bá ti rí bẹ́ẹ̀ lórí localhost, ó jẹ́ wípé àtàrà wa jẹ́ ni o, àìtí ìdáṣẹ́ pọ̀ wa pọ̀ mọ́ iṣẹ́ gbogbo company, ṣùgbọ́n ó ti rí bẹ́ẹ̀. So nǹkan tó kàn báyìí ni pé ká connect mọ́ Heroku. Ẹ mọ̀ pé gbogbo ẹgbàá yóò tí ì lè rí iṣẹ́ tá a ṣe. Button tó sì wà lórí íńtánẹ́ẹ̀tì lélẹ̀, website wa lélẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, button ò yellow èní láti ṣe yẹn. So a ní láti múṣẹ́ yẹn ránṣẹ́ sí orí Heroku. So yẹn ló kàn. So a máa lọ sí orí Heroku website, torí mi ti rántí bí mo ṣe ń jọ sí. So ẹni tẹ́ bá ń ṣiṣẹ́ yìí, tó bá yẹ pé báwo mo ṣe fẹ́ sọ, tó bá yẹ pé báwo ni mo ṣe fẹ́ sọ pé code tẹ́ ń kọ tí ń pọ̀, ẹ rọra ní lesson note kékeré kan tẹ́ ń kọ gbogbo ẹ̀ sí. Ẹ jẹ́ kí n log in níbí. So orí Heroku wà lélẹ̀. Ok. So ńgbà tí mo sign in sí Heroku tán, ní àwọn website wa méjì la ní lélẹ̀, ṣùgbọ́n money mi ò lò yẹn, eléyìí ni mò ń lò. So màá wá sí inú eléyìí. So tá bá wo bíbá database wa lélẹ̀ ló wà ń bẹ̀ yẹn.
Nígbà tí mo dé orí Heroku níbí, mò ń wo app wa, òun lélẹ́yìí níbí. So mi ò rántí bí mo ṣe fi code yẹn ránṣẹ́ sọ́dọ̀ wọn mọ́. So mo ṣáà, nígbà tí mo ṣáà ń click kiri, mo kọ́ click lórí bí, then mo click lórí app wa, Radiant Waters, then mo click lórí deploy, then àwọn gan ti mọ̀ pé àwa máa ń gbàgbé, so wọ́n ti gbé sórí website wọn, òun lélẹ̀. So a máa kọ́ tẹ command, a tẹ Heroku login. So a wá sórí bí, a tẹ Heroku login. Okay. Only press any key to open up the browser to log in or to X or Q to exit. Máa tẹ space bar. So fẹ́ log in bẹ́yẹn. So mo máa copy link. Jẹ́ pé máa copy ẹ̀ ní. A sọ pé kí ló dé, torí pé ibẹ̀ yẹn kọ́ mo ti log in sí orí Heroku bí mo ṣe ń wò. So máa close eléyìí. Máa wá sí orí bí orí Chrome mo ti log in, so máa fi síbí kí n wo bí a gbà kó lọ. So máa ṣe wá tẹ login to Heroku, ká wo bí a lọ. So ó ní mo ti log in. So tá a padà wá síbí báyìí, ó ní "Logged in as judge not thy neighbor." Email tí mo fẹ́ rántí lẹ́ẹ̀kan nìyẹn tí mi ò rántí. Alright, so tá a ti log in báyìí, a padà wá síbí torí pé ìṣẹ̀lẹ̀ tá a sórí inú ẹ̀, máa kà tẹ git push Heroku master. So that ó ti tán. Git push Heroku master, enter. Ó tán nìyẹn. Kankan a máa ṣe gbogbo máa bẹ́tò lọ ni. Báyìí pé company lẹ̀ ń bá ṣiṣẹ́ báyìí, lẹ push sórí lórúkọ ẹ̀, kí wọ́n ti ń pè é, tẹ push ẹ̀ sórí internet fún gbogbo àgbáyé báyìí, inú ọ̀gá máa dùn ni. Yes, tó mìíràn pé gbogbo iṣẹ́ tẹ ti ṣe inú ilé tẹ ṣe lóru mọ́jú, ilé tẹ ṣe lórí ìdúró, code tẹ kọ, ńgbà tẹ lẹ, gbogbo wàhálà tẹ ti ṣe gbogbo so àgbáyé, gbogbo àgbáyé ti lè rí nísìnyí. Tó bá yẹ pé ọṣẹ ni website tẹ bá ọ̀gá yẹn ṣe, gbogbo àgbáyé ló lè rọṣẹ tó ń tà. Ẹnu kó kàn fún wọn ní website ni. A kàn sọ fún wọn pé, "Ok, ẹ lọ sórí website mi, ẹ lè lọ bá wa ra ọṣẹ ńbẹ̀, á dẹ̀ gbé wá fún yín." So eléyìí gangan ni kókó. So àti ṣe, ó ní "Verifying deploy done." So that was ó lọ, gbogbo ẹ̀ ló lọ, ló show ẹ̀ láwọ̀, build succeeded. Alright, so a padà wá sí orí gbogbo àgbáyé lélẹ́yìí báyìí. Tá a bá refresh website, button yóò tún ṣe colour tó ṣe, máa rí bó ti bọ́ sí yellow. Owó dé nu, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi àbá ti ń sọ́kọ́ ó dé. So a bá click button báyìí, gbogbo aṣọ tá ń tà, ẹ rí i pé kò lẹ̀ mọ́ra mọ́. Iṣẹ́ tá a ṣe lè ní nìyẹn. So ó ti gbá àwọn aṣọ jáde. Tó bá ní pé kó gbé price wọn jáde, tó bá tẹ button, so á jẹ́lẹ̀ ₦12,000. Of course, àwọn website ẹ ti lọ sí káàkiri káàkiri, wọ́n mọ ó ṣe kán fún ìjírè lọ, ṣùgbọ́n tí èèyàn bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, ìṣe gbogbo ẹ̀ náà láti mọ̀. So díẹ̀ díẹ̀ náà ni. So ẹ mọ̀ pé kò sí mo ṣe máa ṣe program tí mi fi ọ̀rọ̀ Ọlọ́run sí, torí wọ́n ní ẹni tó bá ti fi ti Olúwa ṣe, torí àríbá ti ṣe àrọ́nà gbígbà. So torí iṣẹ́ yìí náà tá a bá ń ṣe ń gbà mí, ó máa ń dí. So gbogbo nǹkan ó fẹ́ àdúrà. Ó tẹ̀síwájú.
So ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa ará ilé sọ lénìí wá láti inú ìwé Peter, First Peter chapter 2 15. Ẹ má bínú pé mi ò sọ yẹn ní èdè Yorùbá, ibi tí Yorùbá dán mọ́ nìyẹn. Wọ́n ní it is God's will that your honourable lives, pé ìfẹ́ Ọlọ́run ni pé ìgbésí ayé tá a bá ń gbé tó ṣe gbọ́, tá a bá ń gbé, kó pa àwọn aláìmọ̀ kan, kó pa wọ́n lẹ́nu mọ́, tó máa àwọn aláìmọ̀ kan tó jẹ́ wípé wọ́n ń sọ ìsọkúsọ nípa wa. So ẹ̀ta kan, so Bíbélì ń sọ bíbá ẹ̀ ni pé kí àwa tó bá jẹ́ onígbàgbọ́, àwọn ọmọlẹ́yìn Jésù, pé ká máa gbé ìgbésí ayé tó jẹ́ wípé ó bójúmu, kí ìgbésí ayé, so pé ìgbésí ayé wa tó bá bójúmu yẹn kó dáa débi wípé àwọn ẹnikẹ́ni tó bá ń sọ̀rọ̀ wa ní àìdáa káàkiri, nígbà tí ẹni tá bá sọ̀rọ̀ fún bá rí irú ìgbésí ayé tá à ń gbé, wọ́n á mọ̀ pé ẹni tó sọ̀rọ̀ yẹn fún wọn, ẹni tó sọ̀rọ̀ yẹn fún wọn láìdáa, pé irọ́ ló ń pa. So kò apá ẹ sọ, wọ́n ti mọ̀ pé irọ́ ló ń pa, so wọ́n ti mọ̀ pé wọn ò lè ka ọ̀rọ̀ ẹ̀ sí. So ní tí báyìí ìwé Bíbélì ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n wá sọ wípé pé a ti tú wa sílẹ̀ o, a ti gba ìtúsílẹ̀. Ó ní ṣùgbọ́n pé a ti gba ìtúsílẹ̀ yẹn, a ṣàwá jẹ́ ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run. Ó wá ní ká má lo pé ìtúsílẹ̀ tá a ní láti máa ṣe ibi. Even though a ti tú wa sílẹ̀ lọ́wọ́ ìdè èṣù, ká má torí pé a ti wá gba ìtúsílẹ̀ ńsìn, ká wá máa fi àyè yẹn pé nǹkan tó bá wù wá la lè ṣe, ká máa ṣèkà. Ìwọ ọmọlẹ́yìn Jésù tó tún ń ṣèkà, ṣe yẹ ká máa bá irú ìwà yìí lọ́wọ́ ẹ? So Bíbélì wá tẹ̀síwájú ńbẹ̀ ni wípé ká bọ̀wọ̀ fún gbogbo ènìyàn tá a bá rí, ká respect gbogbo èèyàn tá a bá rí. Gbogbo ènìyàn ló pé o, àtẹni tó ń ṣe rere, àtẹni tó ń ṣèkà, torí everyone sọ wípé gbogbo ènìyàn. Ká dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọlẹ́yìn Jésù bíi titi wa. So àwọn ọmọlẹ́yìn Jésù bíi tiwa, ká nífẹ̀ẹ́ wọn. So ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ fi ọ̀wọ̀ tó tọ́ ká fi fún kábíyèsí, torí wípé so ní tí Bíbélì sọ ń bẹ̀ yẹn nìyẹn. So ká respect gbogbo ènìyàn, ká dẹ̀ ní ìfẹ́ fún àwọn ọmọlẹ́yìn Jésù bíi titi wa, ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ fi ọ̀wọ̀ kábíyèsí ká fi wọ̀. So eléyìí tí màá bá wa sọ ní orí channel lórí ti ìwàásù ti Ọlọ́run nìyẹn. So mo gbàgbé láti sọ ńgbà tá a bẹ̀rẹ̀ ètò. Ẹ wá sọ pé kí ni mò ń gbàgbé láti sọ? Pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ẹ á máa wò pé kí ló ti máa ń sọ̀rọ̀ yẹn ní gbogbo ìgbà, torí wípé nígbà míì àwa ènìyàn máa ń gbàgbé pé Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé ẹni tọ́lọ́run bá fún lọ́kọ̀, mọ́tò mi ni o, mọ́tò mi ni, ilé mi ni, tèmi ni, tèmi ni, tèmi ni, tèmi ni, tèmi ni ni àwọn èèyàn máa ń sọ. Ṣùgbọ́n so tó bá téèyàn bá dẹ̀ ti wá nǹkan mọ́yà jù bẹ́yẹn ńgbà míì, jẹ́ pé ó máa ń kó wàhálà lẹ́lẹ́kọ̀ọ̀kan. So ó dáa kéèyàn máa rántí pé tí Olúwa ní ilẹ̀, Olúwa ló ní àti ẹ̀kún rẹ̀, gbogbo nǹkan tó wà nínú ayé, òun náà ló ní nǹkan ẹ̀. So ó fún wa ká lò ó ni, ṣùgbọ́n kì í ṣe pé ká máa ṣe bẹ́ẹ̀ ni pé àwa la ní, bẹ́ẹ̀ ni pé àwa la dá, àwa lọ́lọ́run dá láyé fún, àwa nìkan náà ni pé Ọlọ́run kan kọ́ ló ní, Ọlọ́run kọ́ ló ní ilẹ̀. Ara àwọn tó lè sọ bẹ́ẹ̀ pé kì í ṣe Ọlọ́run ló ní ilẹ̀. Ṣùgbọ́n ìdí nìyẹn tí mo fi ń sọ pé ogun èṣù ò ní borí wa o. Ká máa rántí pé tí Olúwa ní ilẹ̀, òun ló ní, àti ẹ̀kún rẹ̀, gbogbo nǹkan tó wà nínú ayé, òun náà ló ní. So téèyàn bá ti mọ̀ yẹn àti kó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, kí n ṣàlàyé bẹ́ẹ̀ yẹn, ẹ̀yà á rọrùn sí mọ́. So ó sì ní nǹkan tí mo sì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lórí program wa lénìí o, ṣùgbọ́n ẹ bá so ká tún máa tẹ̀síwájú.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So ẹ̀yin tẹ́ tí ń bá program wa lọ, ẹ rí i pé mo máa mú yín wá sí website eléyìí tá ń pè ní chat.openai. So ChatGPT, ẹ yé ṣe kẹ́ ẹ máa ń pa ẹ̀ òun lélẹ́yìn. So robot eléyìí tá ń gbé kalẹ̀, mo máa ń sọ lórí channel. So mo kàn tún ní kí n wá bẹ̀ lénìí ní kí n tún wò bí mo lè rí àwọn pẹ́pẹ́pẹ́ kan tí mo lè fi hàn ẹ̀yin ará ilé. So ChatGPT, tẹ́ bá yẹ pé fún ẹ̀yin tẹ́ bá yín biology student, bí a ká lọ sórí internet nísìnyí tiẹ̀ eléyìí kò pẹ̀lú code tí mò ń kọ́ wa, but tẹ́ bá mọ̀ náà ó dáa. So tá a bá wá síbí, tí máa sọ pé, well, ká sọ pé biology, I don't know, ká báwo ni a ṣe fẹ́ sọ microscopic creatures biology. All right. So ká sọ pé amoeba, for example nsìn. So ẹ̀yin tẹ́ bá wà ní university, so ẹ lè kọ́ nípa amoeba. So ẹ lè bá kọ̀ǹpútà sọ̀rọ̀. Ẹ wá sọ pé kọ̀ǹpútà, ẹ jẹ́ kí n tiẹ̀ ń wò bí kí n bá sọ̀rọ̀. Tẹ́ bá sọ pé hi sí, á dá yín lóhùn padà. Á dàbẹ̀ ni pé èèyàn wà ńbẹ̀. Ó ní, "Hello, how can I assist you today?" Ẹ lè sọ wípé, "I am studying mathematics and I am studying biology." So ká sọ pé biology and I need your help. Okay. Ẹ wá sọ pé tell me in less than 50 words. Kò ẹ gbọ́dọ̀ sọ iye ọ̀rọ̀ tẹ́ fẹ́ kó sọ fún yín. What is amoeba? So a ṣàlàyé fún yín. Ẹ bá sọ pé I am studying for an exam. I am studying for an exam. Give me three words to remember amoeba. Ó ní microscopic, ó ní pseudopost, ó ní protist. Ó ní ọ̀rọ̀ mẹ́ta yẹn lẹ nílò láti rántí ẹ̀. So tẹ bá ń ẹ wá sọ pé báwo ló ṣe máa ń sa gbogbo ẹ̀, wọ́n kọ́ ni. So tẹ bá sọ pé what is the meaning of protist? Is the meaning, ẹ lè máa bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń bẹ́yàn sọ̀rọ̀, of protist in less than 10 words. Kó má lọ́rọ̀ tó pọ̀ torí ó lè kọ́ di textbook lè yín lọ́wọ́. A ṣàlàyé fún yín. Single cell, multicellular eukaryotic organism. Nǹkan tí ó bá tún yé yín bẹ́ẹ̀, ẹ tún lè béèrè lọ́wọ́ ẹ̀. So ó wà lórí íńtánẹ́ẹ̀tì fún gbogbo àgbáyé láti lò. Kì í ṣe gbogbo nǹkan ló máa tó bá sọ ló máa ń correct, ṣùgbọ́n so but eléyìí tó mọ̀ náà là ń pè nǹkan. Ká tẹ̀síwájú. So wọ́n ní app sórí App Store lórí lórúkọ ẹ̀ iPhone, ẹ lè lọ download ẹ̀, ChatGPT, OpenAI. Èmi kọ́ mo ṣe app o, èmi ń lò ó ni, mo máa ń lò ó. So ṣùgbọ́n kéèyàn kó má lọ dàbí ìmọ̀tara ẹni nìkan, bá ní kí n sọ fún ẹ̀yin ará ilé náà tẹ́ ń wo channel, ẹ lè download ẹ̀ kẹ́ máa bá a sọ̀rọ̀ bí eléyìí. Kì í ṣe biology nìkan ló mọ, oríṣiríṣi ni. Ó lè kọ essay náà. Mo lè sọ pé write me 100 word essay about cooking. A kọ fún yín náà ló ń kọ yẹn. Ó ti sọ 100 word essay about cooking náà ló kọ jáde yẹn. So ká tẹ̀síwájú. So ẹ wá app yẹn wà lórí App Store, ẹ lè download ẹ̀ sórí fóònù yín. So ẹ lè bí ní oríṣiríṣi ìbéèrè. Jẹ́ kó dẹ̀ tún wà lórí Play Store, ṣùgbọ́n eléyìí tó wà lórí Apple Store mi báyẹn, tó àwọn tó bá ń lo iPhone, eléyìí tó wà lórí Apple Store yìí, company tó ṣe robot yẹn òun ló gbé lé kalẹ̀ yẹn, orúkọ company yẹn OpenAI. Ṣùgbọ́n eléyìí tó wà lórí Google Play Store, mi rò pé company tó ṣe robot yẹn ló gbé kalẹ̀. Àwọn ẹnìkan ló ṣe app yìí tó connect ẹ̀ mọ́ company OpenAI yẹn. So ẹ tún lè bá robot kan náà sọ̀rọ̀ bí báyìí. Ọjọ́ pé ọ̀fẹ́ dẹ̀ ní méjèèjì, ẹ nílò láti san kọ́bọ̀. So mo ní kí n sọ fún àwa aráalé, iṣẹ́ tó lè ṣe pọ̀ jù bẹ́ẹ̀ lọ o. Bí a kí n tún mú yín lọ síbì kan níbí tó ń pè ní prompt stack. Ẹ lè má mọ nǹkan tẹ́ fẹ́ bá sọ. Prompt stacks. So ẹnìkan náà ló sọ fún èmi náà So èmi náà sọ fún yín. So kí n kúkú fi opportunity yẹn kí n fi wá síbí. So nǹkan tẹ́ bá fẹ́ fi kọ̀ǹpútà ṣe, tẹ́ bá mọ nǹkan tẹ́ bá mọ bí tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀, lè wá sórí prompt stack bí ó jọ pé website òun lélẹ̀. So eléyìí á sọ fún yín ọ̀rọ̀ tẹ́ lè tẹ̀ sínú bí kó lè fún yín lésì tẹ́ bá ń fẹ́. Ẹ lè béèrè pé tell me how to cook Nigerian jollof rice step by step. Ó nìyẹn. So lélẹ̀ òní ingredient ẹ̀ máa nílò láti sè. So náà ló ń kọ yẹn: step one, step two, step three, step four, step three, step three. Eléyìí tí ó bá yé yín bẹ́ẹ̀, lè ní kó ṣàlàyé fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. So á ṣàlàyé fún yín oríṣiríṣi nǹkan ló lè ṣe. So kò ní jù bẹ́ẹ̀ lọ.